Hallelujah.
Amen.
Amen.
Ẹ jẹ́ kí a gbàdúrà.
Shall we pray?
Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ gidigidi nítorí ẹ jẹ́ olùrànlọ́wọ́ wa. Ẹ̀yin náà lẹ ràn wá lọ́wọ́ ní ti iṣẹ́ ìránṣẹ́ yìí. A gbàdúrà gbogbo àwọn tó ń ràn wá lọ́wọ́ lọ́nà kan tàbí òmíràn ní ti iṣẹ́ ìránṣẹ́ yìí, Olúwa gbé wọn dìde.
Amen.
Olúwa gbé wọn ga.
Amen.
Olúwa bùkún fún wọn.
Amen.
Lórúkọ Jésù, ibi tán ti ń mú owó, àpò wọn kò ní gbẹ o.
Amen.
Lórúkọ Jésù, ó máa máa pọ̀ sí i.
Amen.
Ó máa máa pọ̀ sí i.
Amen.
Ó máa máa pọ̀ sí i.
Amen.
Bẹ́ẹ̀ ni ó rí o.
Amen.
Àṣẹ ọ̀run gùn.
Amen.
Ògo ni fún ọ lókè.
Hallelujah.
Àti tí ń lọ sínú ọ̀rọ̀ rẹ fún ti èní, Olúwa máa bá wa lọ.
Amen.
Jésù Olúwa wa.
Amen.
Praise the Lord.
Hallelujah.
Ẹ̀kọ́ tí a fẹ́ kọ́ lénìí ni ìrànlọ́wọ́ àìtàsé.
Our teaching today is unfailing help.
Ìrànlọ́wọ́ àìtàsé yìí, ká bá béèrè pé kí ni ìtumọ̀ ìrànlọ́wọ́ àìtàsé?
If you should ask, what is the meaning of unfailing help?
Ìrànlọ́wọ́ àìtàsé ni ìrànlọ́wọ́ tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ń rí gbà.
Unfailing help is the kind of help you obtain.
Àwọn yìí jẹ́ alábùkún fún látọwọ́ Ọlọ́run wá.
These ones, they are blessed of God.
Kì í ṣe pé wọ́n mọ̀ọ́mọ̀ ṣe nǹkan rere kan
It's not that they have done something very special
tàbí wọ́n ṣe ohun tó dára ju ẹgbẹ́ wọn lọ
or they have done something better than their mates
tàbí wọ́n ní ẹwà ju ẹgbẹ́ wọn lọ
or they have more beauty than their mates
tàbí ọgbọ́n kan ni wọ́n lò láti rí nǹkan tí wọ́n rí gbà
or they have one wisdom to use for them to obtain what they have,
tàbí wọ́n ní ọmọlúàbí ní tàbí wọ́n ní ìwé kí wọ́n kàwé tàbí wọ́n jẹ́ ọ̀jọ̀gbọ́n.
or they have one mannerism, or they are well educated and knowledgeable.
Ṣùgbọ́n Ọlọ́run yìí, ó ń ṣe ohun gbogbo bó ṣe wù ú ni.
But this God, He does everything as He likes.
Báwo la ṣe ń rí ìrànlọ́wọ́ àìtàsé gbà?
How do we obtain unfailing help?
Ọlọ́run ni ẹni àkọ́kọ́ tí ń fúnni.
God is the first person that gives.
Àwọn kan ń fi àdúrà láìsinmi láìsàárẹ̀ náà gbà á.
Some through prayer, unceasing prayer, they use it to obtain it.
Ṣùgbọ́n lónìí, a fẹ́ wo ìrànlọ́wọ́ àìtàsé yìí,
But today we want to look at unfailing help
èyí tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn rí gbà lọ́wọ́ Ọlọ́run.
that many people have obtained from the Lord.
Ẹni àkọ́kọ́ tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí ni bàbá wa Abraham.
The first person I want to talk about is Father Abraham.
Nínú ìwé Genesis orí 1 sí 3.
In that book of Genesis chapter 1
Ẹ jẹ́ ká wo ohun tí ìwé mímọ́ wí.
to 3,
Ìrànlọ́wọ́ àìtàsé.
Unfailing help.
Genesis 3 tàbí 12 verse 1 to 3.
Genesis 3, Genesis 12, 1 to 3.
Genesis 12.
Olúwa sì ti wí fún Abraham pé,
Olúwa wí fún Abrahamu pé, Ṣé ẹ ti rí báyìí?
jáde kúrò ní ilẹ̀ rẹ.
Ọlọ́run fúnra ẹ̀ ló ta sí Abraham.
God himself was the one talking to Abraham here.
Kì í ṣe Abraham ló lọ bá Olúwa o.
It wasn't Abraham that went to meet the Lord.
Olúwa fúnra ẹ̀ ló lọ sílé Abraham tó bá sọ̀rọ̀
It was the Lord that went to Abraham to talk to him.
pé Abraham, òun fẹ́ kó o jáde kúrò nílé bàbá ẹ̀.
Abraham, I want you to leave your father's house.
So ti rí i pé ìrànlọ́wọ́ àìtàsé kì í ṣe mímọ̀ ṣe.
It's not by one's doing.
Kì í ṣe pé ènìyàn kan jẹ́ ọlọ́gbọ́n.
It's not that somebody is wise,
Kì í ṣe torí èèyàn kan ń kàwé.
Somebody is well educated,
Kì í ṣe torí èèyàn kan lọ́lá. Òun gan ní ràn yàn ní ọwọ́ Ọlọ́run yẹ ni.
Or somebody has It's God that is doing it.
Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Jáde kúrò ní ilẹ̀ rẹ.
Ó wá sọ fún un, ó jáde kúrò nílẹ̀.
Àti kúrò lọ́dọ̀ àwọn ará rẹ.
Jáde kúrò lọ́dọ̀ àwọn ará ẹ̀.
Àti kúrò ní ilé bàbá rẹ.
Jáde kúrò nílé bàbá ẹ̀.
Sí ilẹ̀ kan tí èmi ó fi hàn ọ́.
Sí òun fẹ́ filẹ̀ kan hàn ọ́ báyìí. Ó jáde.
That he wants to show you a land.
Ẹ wo bí Ọlọ́run ṣe ṣe fún un.
See how God did it for him.
Èmi ó sọ ọ́ di orílẹ̀-èdè ńlá.
Máa gbọ́ o, ó ní tó bá lè kúrò nílé bàbá ẹ̀ àti lọ́dọ̀ àwọn ènìyàn rẹ̀.
You can leave your father's house and your people.
Sórí òun ó sọ ọ́ di orílẹ̀-èdè ńlá.
That he will make you a great nation.
Ṣé ẹ ti rí i pé ìrànlọ́wọ́ àìtàsé ọwọ́ Ọlọ́run ló ti wá?
This unfailing help is from God.
Màá sọ ọ́ di orílẹ̀-èdè.
I will make you a nation.
Ẹni ẹ wò ó, kéèyàn kan sọ pé òun fẹ́ sọ èèyàn di Nàìjíríà.
That's for God to say He wants to make somebody Nigeria.
Òun fẹ́ sọ èèyàn di Ghana.
He wants to make somebody Ghana.
Òun fẹ́ sọ èèyàn di India.
He wants to make somebody India.
Kó o bá ti jáde, òun ó kàn wo ìrànlọ́wọ́ àìtàsé, òun ó kàn sọ ọ́ di orílẹ̀-èdè ni.
Once you come out, He will just make you a nation like that.
Pàápàá Abraham ti palẹ̀ ilé rẹ̀ mọ́.
Instantly, Abraham packed and he followed.
Ó bá tẹ̀lé Jésù lẹ́yìn. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Let's follow.
Èmi ó sì bù sí fún ọ.
Ó wá ní wò ó, Lẹ́yìn orílẹ̀-èdè ńlá tó òun ó sọ ọ́ dà, òun ó wá bù sí fún ọ.
After making you a great nation, He will bless you.
Ah, ó lówó, ó lọ́lá, ohun gbogbo ó máa pọ̀ rẹpẹtẹ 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 rẹpẹtẹ.
You have money, you have wealth. Everything will increase for you.
Ẹ dákun, ìrànlọ́wọ́ àìtàṣe dára.
Unfailing help is very good.
Ṣùgbọ́n kì í ṣe gbogbo èèyàn ní rí gbà.
There is not everybody that obtains it.
Gbogbo èèyàn kọ́ lọ́lọ́run fẹ́ sọ orílẹ̀-èdè ńlá.
It's not everybody that God wants to make a nation.
Gbogbo ẹni bá kẹnu síbi eléyìí fún ìrànlọ́wọ́ àìtàṣe, ẹ mọ̀ jẹ́ atanra wa jẹ, ayé ẹ̀ ti dára.
Whoever that God has faced, that person's life is well off.
Ó dáa ju ti gómìnà lọ.
It's well off than that of a governor.
Wo, ayé ẹ̀ ti dáa.
His life is well off.
Ó dáa ju ti president.
Better than that of the president.
Ah, mo gbàdúrà àtèmi àtẹ̀yin tẹ̀ ń gbọ́ nílé kí a rí irú ìrànlọ́wọ́ bẹ́ẹ̀ gbà.
I pray for you and me that we are that may we obtain such help.
Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Let's proceed.
Èmi ó sọ orúkọ rẹ di ńlá.
Òun ó tún sọ orúkọ Abraham. Gbogbo bí Ọlọ́run ṣe sọ òun bẹ́ẹ̀ ló ṣe ṣe nígbẹ̀yìn o.
As God said it, that's the way he did it.
Ìbùkún ni ìwọ ó sì já sí.
Wo, ìbùkún ló wà já sí.
Èmi ó bùkún fún àwọn tí ń súre fún ọ.
Sórí gbogbo ẹni bá súre fún ọba, àwọn gan fúnra wọn ti dolówó.
Whoever that bless you, they are See God.
Ẹ wo Ọlọ́run. Wo bí ìrànlọ́wọ́ àìtàsé ṣe ń wá.
See how the unfailing help comes.
Ṣé Abraham gbàdúrà ẹ̀ ni?
Did Abraham pray for it?
Ṣó gbà àwẹ̀ fún ni?
Did he fast?
Ṣó sunkún sí ni?
Did he weep over it?
Ọlọ́run kàn ṣe é, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀, ó dẹ̀ ṣe é.
God just did it on his own.
Ah, mo gbàdúrà o, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, irú ìrànlọ́wọ́ báyìí, tọmọtọmọ wa, á rí gbà.
You, my listeners, such help with our children, may we obtain them.
Ẹni tí ó fi ọ́ ré ni èmi ó fi ré.
Ẹni bá bùkún fún ọ, ẹni bá súre fún ọ, òun ó bùkún fún. Ẹni bá wá fi ọrẹ, òun ó kàn fi ré bẹ́ẹ̀.
Nínú rẹ ni a ó sì bùkún fún gbogbo ìdílé ayé.
Sórí ìbùkún tóun ó bùkún fún ọ, nínú ẹ̀ gan-an ó wàá bù fún ìran míì tí kì í ṣe tiẹ̀.
Other nations that are not yours will be blessed.
Òun ó bùkún fún wọn.
He will bless them.
Kí la Abraham gbọ́ gbogbo ìròyìn yìí sí?
Immediately after Abraham, he was amazed immediately.
Ó jọ lójú lẹ́sẹ̀kẹsẹ̀. Ó palẹ̀ ilé ẹ̀ mọ́.
He packaged all his and he went to where God said.
Ó jáde lọ sílùú tí wọ́n rán. Bó tilẹ̀ ṣe wípé ó ṣe àwọn àṣemáṣe kọ̀ọ̀kan, síbẹ̀síbẹ̀ Ọlọ́run mọ̀ mú ìlérí rẹ̀ ṣẹ.
He made some little God fulfilled his promise concerning him.
Praise the Lord.
Hallelujah.
Mo gbàdúrà gbogbo wa á rí ìrànlọ́wọ́ àìtàsé gbà.
I pray all of us will obtain unfailing help.
Ṣé ti rí i pé kò náyàn láwẹ̀, kò náyàn ládùúrà?
It doesn't cost you fasting. It doesn't cost you praying.
Èmi Ọlọ́run á kàn déédéé gbé kinní yìí dìde.
God will just leave this thing for you and he will do it.
Á dẹ̀ ṣe fẹ́yàn. Lórúkọ Jésù, àwa náà ó rí irú ẹ̀ gbà.
In Jesus' name, we obtain such.
Ah, àwọn ọmọ wa náà ó tún rí gbà.
May our children obtain such help.
Lórúkọ Jésù, yóò dára fún wa o.
In Jesus' name shall be well with us.
Ẹ jẹ́ ká tún wo tẹlòmíì.
Let's look at another person.
Ìrànlọ́wọ́ àìtàsé yìí, ah, Ọlọ́run ń ṣe o.
This unfailing help, God is doing it.
Ó ń rí, ó ń ṣe é.
He's doing it.
Àwọn olóṣèlú gan wọ́n du ipò kan tó wọlé.
The politicians, they normally contest for
Bíi tìrànlọ́wọ́ àìtàsé kọ́.
It's not like unfailing help.
Ènìyàn ìdú á kàn wá sínú ayé ènìyàn ni.
You don't need to contest it. It's just coming to your life.
Ẹ jẹ́ ká wo Nebuchadnezzar,
Let's see Nebuchadnezzar, that king.
ọba yẹ. Ó náà mọ̀ rí ìrànlọ́wọ́ àìtàsé gbà.
He obtained unfailing help too.
Ah, Ọlọ́run mọ̀ gbé dìde.
God lifted him.
Ó mọ̀ sọ́ di nílá.
He made him great.
Ẹ jẹ́ ká wo Genesis àbí Jeremiah 25 verse 9 to 11.
Jeremiah 25, verse 9,
Jeremiah 25 verse 9 to 11.
Verses 9 to 11.
Jeremiah 25.
Sáà wò ó, èmi ò ránṣẹ́, èmi ò sì mú gbogbo ìdílé orílẹ̀-èdè àríwá wá,
Ṣáà wò ó, èmi ò ránṣẹ́, èmi ò mú gbogbo ìdílé orílẹ̀-èdè àríwá wá, Ni Olúwa wí.
lé Olúwa wí. Èmi ò sì ránṣẹ́ sí Nebukadnessari,
Èmi ò ránṣẹ́ sí Nebukadnessari. Ọlọ́run ló ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí o.
ọba Bábélì, ọmọ ọ̀dọ̀ mi.
Ọba Bábélì, Ọmọ ọ̀dọ̀ òun lẹ́ni òun ti sọ Nebukadnessari di ọmọ ọ̀dọ̀ òun.
Èmi ò sì mú ọ wá sí ilẹ̀ yìí
Òun ó mú wá sí ilẹ̀ Ísírẹ́lì àti gbogbo ibùgbé rẹ̀ gbogbo.
àti olùgbé rẹ̀, àti sí gbogbo àwọn orílẹ̀-èdè yìí káàkiri.
Gbogbo orílẹ̀-èdè yìí káàkiri lòun ó mú Nebukadnessari, òun ó gbé lékè báyìí.
Èmi ó sì pa wọ́n pátápátá. Èmi ó sì sọ wọ́n di ìyanu àti ìyọsùtìsí àti ahoro àìnípẹ̀kun.
Ṣé ẹ ti rí i? Praise the Lord.
Hallelujah.
Ọlọ́run ló ń sọ̀rọ̀ yẹn o ní Genesis, Jeremiah 25 9 to 11.
In that Jeremiah 25, verses 9 to 11.
Ẹ jẹ́ ká wá wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Jeremiah 27
Let's see what happened. Jeremiah chapter 27,
verse 5 to 11.
verses 5 to 11.
Èmi ti dá ayé.
Ṣe Ọlọ́run nìyí o, ó kọ́kọ́ ṣàlàyé ara rẹ̀ nítorí ẹ̀yin tínú lè máa bí.
God explained himself.
Ó ní, wò ó, èmi ni mo ti dá ayé.
I have created the world.
Ènìyàn àti ẹranko tí ó wà lórí ilẹ̀ ayé.
Mo ti dá ènìyàn, mo dẹ̀ ti dá ẹranko tó wà ní orí ilẹ̀ ayé.
Nípa agbára ńlá mi.
Nípa agbára ńlá òun Ọlọ́run lòún fi dá.
Àti nípa ọwọ́ iná mi.
Nípa
Nípa ọwọ́ nínà mi.
Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Èmi ti dá ayé, ènìyàn àti ẹranko
tí ó wà lórí ilẹ̀ ayé.
Tí ó wà lórí Nípa agbára títóbi mi.
Nípa agbára ńlá mi. Àti nípa ọwọ́ nínà mi.
Àti nípa ọwọ́ nínà mi.
Nípa ọwọ́ nínà mi.
Ọwọ́ Ọlọ́run lòún fi ṣe, ọwọ́ òun gangan.
Èmi sì fi fún ẹnikẹ́ni tí ó wù mí.
Ẹni bá wu òun lòún lè fi ayé lé lọ́wọ́.
Ǹjẹ́ nísinsìnyí, èmi fi gbogbo ilẹ̀ yìí lé ọwọ́ Nebukadnessari.
Ǹjẹ́ nísinsìnyí, Ṣé ẹ ti rí báyìí? Nebukadnessari ò gbàdúrà lé lórí.
Nebuchadnezzar did not pray over this.
Ibi tí mò ń lọ gan-an nìyí.
This is where I'm going.
Kò gbààwẹ̀.
He never fasted.
Kò wójú rere Ọlọ́run fún ọjọ́ kan.
He never sought the favor of God for one day.
Ah, ìrànlọ́wọ́ àìtàṣé ìkàndé.
This unfailing help just came.
Ó ní òun ó fi gbogbo ilẹ̀ yìí lé ọwọ́ Nebukadnessari,
He will give the whole land to the hand of Nebuchadnezzar,
Ọba Bábélì.
ọba Bábélì.
the king of Babylon.
Lónìí, òun ti sọ́ dìránṣẹ́ òun náà nù.
That today he has turned into a beast servant.
Àti ẹranko ìgbẹ́ o lòun fi fún un pẹ̀lú láti sìn ín.
And even the beast of the field he has given to him to serve him.
Kí gbogbo èèyàn máa sin ọba yìí.
Everybody should serve the king of Babylon.
Àti orílẹ̀-èdè gbogbo ni yóò sìn òun.
Orílẹ̀-èdè gbogbo yóò sin ọba Nebukadnessari.
Àti ọmọ rẹ̀ àti ọmọ ọmọ rẹ̀.
Ọmọ rẹ̀ àti ọmọ ọmọ rẹ̀.
Títí di ìgbà tí àkókò ilẹ̀ tirẹ̀ yóò dé.
Títí di ìgbà tí àkókò tirẹ̀ yóò dé o.
Lára rẹ̀ ni orílẹ̀-èdè púpọ̀ àti àwọn ọba ńlá yóò jẹ́.
Lára Nebukadnessari ni ọba orílẹ̀-èdè gbogbo ayé yóò máa jẹ.
Yóò sì ṣe.
Yóò sì ṣe.
Orílẹ̀-èdè àti ìjọba tí kì yóò sin Nebukadnessari ọba
Gbogbo ẹnikẹ́ni tó bá lòun ní sí ọba Nebukadnessari, ọba Bábélì yìí,
ọba Bábélì, tí kì yóò fi ọrùn wọn sí abẹ́ àjàgà ọba Bábélì.
gbogbo orílẹ̀-èdè tí ò ní fi ọrùn rẹ̀ lélẹ̀ fún ọba Nebukadnessari,
Orílẹ̀-èdè náà ni èmi ó fi idà
òun ó yọ idà tí orílẹ̀-èdè ọ̀hún.
àti ìyàn àti àjàkálẹ̀ àrùn jẹ níyà.
Òun ó fi ìyàn sí orílẹ̀-èdè ọ̀hún. Àjàkálẹ̀ àrùn òun ó fi jẹ wọ́n níyà. Praise the Lord.
Hallelujah.
Kí ni Nebukadnessari yìí bá ṣe fún Ọlọ́run?
What is it that Nebuchadnezzar has done for God?
Ṣùgbọ́n Ọlọ́run mọ̀ọ́mọ̀ ó lóun gbéga
God said he has uplifted him before everybody.
lójú gbogbo ènìyàn. Ẹni tí ò bá wá fi ọrùn rẹ̀ lélẹ̀ fún
Whoever that doesn't submit to him is in trouble o.
ó ti rọ́ràn o. Òun ó fàjàkálẹ̀ àrùn kọlù.
He will afflict them with pestilence.
Òun ó fìyàn kọlù.
He will afflict them with famine.
Idà gangan òun ó fi gé orí wọn dànù.
Even sword, he will use to cut their head.
Ṣé ẹ ti rí nǹkan tí mò ń sọ rèé?
Can you see what I'm saying?
Ìrànlọ́wọ́ àìtàsé
The unfailing help
ni ọba Nebukadnessari rí gbà.
that King Nebuchadnezzar obtained.
Nítorí náà, ẹ má ṣe fi etí sí àwọn wòlíì yín tàbí sí àwọn aláfọ̀ṣẹ yín.
Ṣé ẹ rí báyìí? Ọlọ́run ti gbé Nebukadnessari dìde. Ẹnikẹ́ni kó má fetí sí anybody o.
Tàbí sí àwọn alálàá.
Àwọn alálàá tí ń sọ àsọtẹ́lẹ̀ irọ́.
Tàbí sí àwọn oṣó yín.
Tàbí sí oṣó.
Tàbí àwọn àjẹ́ yín tí ń sọ fún yín pé ẹ̀yin kì yóò sin ọba Bábélì.
Tàbí sí àwọn àjẹ́ tí wọ́n sọ fún yín pé tí ẹ̀ ní sí ọba Bábélì.
Nítorí wọ́n sọ àsọtẹ́lẹ̀ èké fún
Wo, àsọtẹ́lẹ̀ èké ni, gbogbo ènìyàn ni ó sin ọba Bábélì.
Láti mú yín jìnnà réré kúrò ní ilẹ̀ yín.
Wọ́n kàn sọ àsọtẹ́lẹ̀ èké ni o, kọ́ba Nebukadnessari bá lè kó wọn lẹ́rú.
Kí èmi kí ó lè lé yín jáde. tí ẹ̀yin ó ṣègbé.
Kí wọ́n bá lè lé ọmọ Ísírẹ́lì jáde, kọ́mọ Ísírẹ́lì lè ṣègbé ni o.
Ṣùgbọ́n orílẹ̀-èdè náà tí ó mú ọrùn rẹ̀ wá sí abẹ́ àjàgà ọba Bábélì.
Praise the Lord.
Hallelujah.
Ṣé ẹ ríṣẹ́ orílẹ̀-èdè tí ó bá mú ọrùn rẹ̀ wá sí abẹ́ àjàgà ọba Bábélì.
Any nation That submits to him,
Tí ó sì sìn
Ṣé ẹ rí báyìí? Kó máa wá orílẹ̀-èdè òun máa máa sìn.
that bring their neck under the yoke of the king of Babylon and serve him.
Òun ni èmi ó jẹ́ kí ó jókòó ní ilẹ̀ wọn.
Òun nìkan lọ́lọ́run máa gbà láàyè láti jókòó ní ilẹ̀ wọn Ní Olúwa wí.
Olúwa wí. Yóò sì ró, yóò sì gbé ibẹ̀.
Yóò ró o, yóò sì gbé ilẹ̀ rẹ̀ o. Praise the Lord.
Hallelujah.
Èyí fi hàn wá wípé ọba yóò béèrè nǹkan yìí.
This shows to us that this king never asked for these things.
Òun kò lóun máa jọba.
He never even said he would want to be a king.
Ṣùgbọ́n Ọlọ́run ṣáà fẹ́ gbéga.
But God wanted to uplift him.
Ọlọ́run gbé dìde ju gbogbo àwọn tó kù lọ.
God raised him above the rest.
Ọlọ́run ó gbá wa náà ga o.
May God lift us up.
Ọlọ́run ó gbá wa náà dìde.
May God raise us.
Ọlọ́run ó mọ̀ ṣèyanu láyé àwa náà.
May God do wonders in our lives.
Ṣé ẹ wá rí i pé àwọn tó lówó kì í ṣe oògùn ojú wọn náà ń jẹ?
Those that have money is not by their sweat.
Kì í ṣe pé wọ́n ṣe oògùn owó.
It's not that they did money rituals.
Ọlọ́run kàn mọ bí ó ṣe ṣe.
God knows the way to go about it.
Ìrànlọ́wọ́ atamátàsé á dẹ̀ wá.
This unfailing help will just come.
Wọ́n á dẹ̀, Ọlọ́run á dẹ̀ gbé wọn dìde.
And God will raise them.
Ọlọ́run ó sì wá sọ wọ́n di ní ńlá.
And God made them great.
Gbogbo ojú á dẹ̀ wá máa rí wọn.
And all eyes will be seeing them.
Bẹ́ẹ̀ náà ni ti Nebukadnessari náà.
That's the way it happened to King Nebuchadnezzar.
Ẹ jẹ́ ká wo Jeremiah 25 tá à ń kà lọ.
Jeremiah 25 that we read the other time.
Ẹ jẹ́ ká wo 12.
Verse 12 of it.
Yóò sì ṣe.
Yóò sì ṣe.
Nígbà tí 70 ọdún bá parí tán.
So ti rí ọdún mélòó la fún? 70 ọdún, 70 years. Ah, kí ni Nebukadnessari yìí, ọmọ Ọlọ́run mọ̀ fẹ́ràn rẹ̀.
Nebuchadnezzar, God so much love him.
70 years.
70 years.
Ní gbogbo orílẹ̀-èdè ayé fi sìn.
All nations of the earth will serve him.
Wọ́n sìn.
They serve him.
Wọ́n tún sin ìran rẹ̀ mẹ́rin.
They serve his four generations.
Lórí pé Ọlọ́run fẹ́.
On the fact that God loves them.
Ó fẹ́ kó rí bẹ́ẹ̀.
And he wanted it to be so.
Ó dẹ̀ fún ní 70 years.
And he gave him 70 years.
70 ọdún.
70 years.
Ni èmi ó bẹ ọba Bábélì àti orílẹ̀-èdè náà àti ilẹ̀ àwọn ará Kaldea wò.
Ṣé ẹ rí báyìí? Tí 70 ọdún ò bá pé,
If 70 years does not reach, he will not visit them.
òun ò ní bẹ̀ wọ́n wò. Ṣùgbọ́n tá 70 ọdún bá ti pé, òun ó ṣẹ̀ṣẹ̀ wá bẹ gbogbo ìwà burúkú pálapàla.
But once it reaches 70 years,
Nítorí ẹ̀ṣẹ̀ wọn ni Olúwa wí.
their sins.
Èmi ó sọ ọ́ di ahoro títí láé.
Pálapàla. Pálapàla tí Nebukadnessari àtàwọn ọmọ rẹ̀ ṣe.
Every wrong thing that Nebuchadnezzar has done with his children
Kí ló dé tí wọ́n ó ti dẹ́ṣẹ̀?
Why is it that they will sin?
Nígbà tí èèyàn bá dédé bára rẹ̀ nípò ọlá,
When some people meet themselves in a position of prestige, with the children, with the wife, with the grandchildren,
àtòun àtọmọ, àtìyàwó, àtọmọ ọmọ, tíjọba yẹn dẹ̀ jẹ́ tiwọn nìkan, tẹ́nìkan kò lè wò wọ́n lójú, tẹ́nìkan kò dẹ̀ lè ṣe nǹkan kan sí.
and the government is there, nobody could check them. Nobody could do anything.
Ìjọba àwọn ò ṣe é gbà lọ́wọ́ ẹ̀.
And the government cannot be taken from them.
Ọ̀tẹ̀ rẹ̀ ò ṣe é dì.
You cannot stop him.
Ọ ẹ̀ lè pa lẹ́nu mọ́.
You cannot keep him short.
Ń bá ti ń wí nínú yàrá ẹ̀, ó ti dàṣẹ.
Whatever he says becomes law.
Ń ọmọ ẹ̀ ọkùnrin bá ń wí, ọmọ rẹ̀ obìnrin bá ń wí, ó ti rí bẹ́ẹ̀.
Whatever his son or his daughter says, it's already so.
Wọn ṣiṣẹ́, owó ń wọlé.
They are not working and money is coming in.
Ǹjẹ́ ẹ mọ̀ wípé irú ẹ̀ náà ṣẹlẹ̀ sí màmá wa nínú Olúwa?
Do you know that? Such a thing happened to one of our mothers in the
Orílẹ̀-èdè kan tán ní Queen Elizabeth wà yìí.
That nation where the second Elizabeth was,
Ọlọ́run mọ̀ gbé lé Elizabeth lọ́wọ́.
God gave to her.
Ẹnìkan kò mọ̀ lè wó lọ́wọ́.
Nobody could query or question.
Lóòótọ́ àwọn ìjọba kan ti ń yapa ń bẹ̀.
Where some people are trying to secede,
Ṣùgbọ́n tiẹ̀ sì dúró.
but our own was still standing.
Àbí ẹ tún gba ìlú ẹ̀ gẹ́gẹ́ lọ́wọ́ ẹ̀ ni?
Or you want to take our city from us?
Mo kàn fi yé yín pé àwọn kan ń jọlá yìí.
I'm just telling you. Some are enjoying this.
Ìrànlọ́wọ́ àìtàsé ń dé.
This unfailing help is coming.
A lè fi ìjọba Queen ká fi wé tẹnikẹ́ni o.
We cannot compare Queen's domain to anybody.
A lè fi wé ti Nàìjíríà o.
You cannot be likened to Nigerian government.
Bó ti wù tíjọba kan pẹ́ ń bẹ̀ tó lẹ́yìn ọdún 8 àárọ̀ lóyè.
No matter how long the government is, after 8 years, they will be dethroned.
Ẹlòmíì á tó bọ́ sí.
Another person will come.
Ṣùgbọ́n Nebukadnessari yìí, 70 ọdún ẹ̀,
Nebuchadnezzar, 70 years.
Ó sì ó ṣẹ pérépéré.
He completed it.
Lẹ́yìn yẹn, Ọlọ́run wá ní òun ó bẹ̀ wò.
After that, God said he will visit him.
Ìwọ tí o ò ṣe 70 ọdún, tó ò sí nínú ọ̀la, sọ́lọ́run ò ní bẹ̀ṣẹ̀ rẹ wò ní?
You that you have not spent 70, you are not in wealth. Do you think God will not visit you?
Mi ní ó dáa kéèyàn máa dẹ́ṣẹ̀ o.
I'm not saying it is good to sin, because the sinner is given to tormentation.
Nítorí ẹlẹ́ṣẹ̀ la fi ìṣẹ́ fún. Ṣùgbọ́n èmi náà wò pé Nebukadnessari ó máa ṣubú.
Nebuchadnezzar will definitely fall.
Nítorí wípé ohun tó gbélé lọ́wọ́ pọ̀ ju ọjọ́ orí ẹ̀.
What they gave to him was more than his age.
Ọmọ gangan náà tó ń bí, ó ń bí wọn sínú ilé ọlá.
Even his children were giving birth to wealth.
Gbogbo nǹkan wọn yí padà sí rere.
Things were changing for them.
Gbogbo nǹkan ṣe ṣọ̀m ṣọ̀m ṣọ̀m.
Things were working fine for them.
Ọlọ́run Olódùmarè á tú àwa náà ṣe o.
God Almighty will reform us.
Àwa náà á rí ojú rere Ọlọ́run.
May we obtain the favor of God.
Nǹkan ó ṣẹlẹ̀ sí wa ní rere.
And things will happen for us good.
Bẹ́ẹ̀ ni ó rí o.
So shall it be.
Mo ń sọ lẹ́ẹ̀kan, mo ní àwọn kan ń fi àdúrà gbà á.
I said this the other time, some people obtain it by prayer.
Ṣùgbọ́n lénìí, gbogbo àwọn tí a fẹ́ gbé yẹ̀wò yìí, ojú rere náà rí.
But today, all the people we are looking at, they obtain favor.
Ẹ jẹ́ ká wo Genesis 26 verse 1 to 6.
Genesis 26 verses 1 to 6.
Èyí tó sọ̀rọ̀ lórí Isaac, ọmọ Abraham.
That spoke about Isaac, the son of Abraham.
Òun náà rí ojú rere.
He obtained favor too.
Ó rí ìrànlọ́wọ́ àìtàsígbà.
He obtained that unfailing help.
Ẹ jẹ́ ká wo nǹkan tó ṣẹlẹ̀ sí o.
Let's see what happened to him.
Ní Genesis 26 1 to 6.
Ìyàn kan sì mú ní ilẹ̀ náà.
Ìyàn kan mú ní ilẹ̀ náà.
Lẹ́yìn ìyàn tí ó tètè kọ́kọ́ mú lé ọjọ́ Ábúráhámù. Ísákì sì tọ̀ Abimeleki.
Ísákì ó bá lọ sí ibùjókòó orílẹ̀-èdè Abimeleki.
Ọba àwọn ará Filistia lọ
Ọba àwọn ará Filistia.
sí Gerari.
Lọ sí Gerari.
Olúwa sì farahàn án.
Olúwa bá farahàn.
Ó sì wí pé, má ṣe sọ̀kalẹ̀ lọ sí Íjíbítì.
Ó wí pé, Ṣé ẹ ti rí? Wo, Isaac ò gbàdúrà.
Isaac never prayed.
Kò wá ojú rere èèyàn.
He never saw the favor of men.
Kò tiẹ̀ mọ̀ pé Ọlọ́run ń ṣọ́ òun.
He never even knew God was watching over him.
Kò mọ̀ pé Ọlọ́run ń wo òun.
He never knew God was looking at him.
Kí ló wá ṣẹlẹ̀?
Jókòó ní ilẹ̀ tí èmi ó wí fún ọ.
Olúwa bá kọ sí pé Isaac,
God said, Isaac,
òun náà ń ṣe gìrìgìrì ara pé Ọlọ́run ń pè òun.
shivered.
Ó wá sọ fún un, jókòó ní ilẹ̀ Gerari tó wà.
Sit in this land where you are. Máa ṣe àtìpó ní ilẹ̀ yìí.
Máa ṣe àtìpó ní ilẹ̀ yìí.
Èmi ó sì pẹ̀lú rẹ.
Ah, ṣé ẹ ti rí báyìí? Ṣé bẹ́ẹ̀ lọ́lọ́run, ìwọ tó oníránṣẹ́ Ọlọ́run ni Ọlọ́run pé ọ, ṣé bó ṣe bọ́ ọ sọ̀rọ̀
Was that the way God spoke to you?
Ṣé bó bá jẹ́ bẹ́ẹ̀ ló ṣe bọ́ ọ sọ̀rọ̀, o ò ní ṣe wàhálà ọdún kan tí gbogbo nǹkan ó fi yí padà.
You should not labor for one year before things will fall in place.
Ẹ wò báyìí. Ìfarahàn Ọlọ́run lórí Isaac.
The manifestation of God over Isaac.
Ìṣe ní nǹkan rẹ̀ yí padà bìrì.
Things turn around for him. Èmi ó sì bùkún fún ọ.
Ṣe rí iṣẹ́? Isaac ò béèrè ìbùkún.
Isaac never asked for blessing.
Ọlọ́run wa ní màá bùkún fún ọ.
God said, I will bless you. Nítorí ìwọ àti irú ọmọ rẹ.
Àtiwọ́, ṣé ẹ títí rí? Àtiwọ́ àti irú ọmọ rẹ.
Both you and your grandchildren. Lé èmi ó fi gbogbo ilẹ̀ wọ̀nyí fún.
Ṣé ẹ ti rí báyìí? Kò kàn tó ti ìbùkún tó bùkún fún, kò tó ti ta ni o?
Abraham.
Abraham. Kò ti pọ̀ tó ti ta ni o? Nebuchadnezzar. Ṣé ẹ ti rí? Màá bù sí fún ọ, ìwọ àtọmọ ẹ.
Èmi ó sì mú ara tí mo bú fún Abrahamu bàbá rẹ ṣẹ.
Ṣé ẹ ti rí i? Òun ti búra fún Abraham bàbá ẹ lọ́jọ́sí tó ní kó kúrò, òun ó sọ di orílẹ̀-èdè ńlá.
He swore to Abraham your father.
Nísìnyí òun fẹ́ múṣẹ lára rẹ̀.
He will fulfill it upon you. Èmi ó sì mú irú ọmọ rẹ bí sí bí ìràwọ̀ ojú ọ̀run.
Wo, ọmọ rẹ̀ á dàbí ìràwọ̀ ojú ọ̀run.
Èmi ó sì fi gbogbo ilẹ̀ wọ̀nyí fún irú ọmọ rẹ.
Sórí gbogbo ilẹ̀ yìí, ìwọ àtọmọ rẹ̀ lé òní.
Àti nípasẹ̀ irú ọmọ rẹ li a ó bùkún fún gbogbo ìdílé orílẹ̀-èdè ayé.
Ṣé ẹ ti rí báyìí? Orílẹ̀-èdè ayé là á bùkún.
All nations of the earth will be blessed. Nítorí tí Abrahamu gba ohùn mi gbọ́.
Nítorí Abraham gba ohùn mi gbọ́.
Ó sì pa ìlọ mi, àṣẹ mi,
Ó pa ìlọ àti àṣẹ mi mọ́.
ìlànà mi, àti òfin mi mọ́.
Àti ìlànà mi. Àti òfin mi mọ́.
Ísákì sì jókòó ní Gerari.
Ó tán o, bó ṣe jókòó nù.
That's how Isaac sat.
Ẹ jẹ́ á wo 12 to 13.
Let's look at that same chapter, verse 12 to 13.
Nígbà náà ni Ísákì fúnrúgbìn ní ilẹ̀ náà.
Lẹ́yìn yẹn báyìí, lé ẹsẹ̀ 12, Ísákì bá fúrúgbìn.
Ó sì rí ọrọ̀ọ̀rún mú ní ọdún náà.
Bó ṣe rí ọ̀rọ̀ ọ̀run àti ìgbà ìgbàmúnú, kò mọ̀ pé ó rí gbàmú o, ọ̀rọ̀ ọ̀run ni gbogbo ohun tó bù. Olúwa bá tún mọ̀ọ́mọ̀ bù sí fún un.
Ọkùnrin náà sì di, ó di púpọ̀.
Ṣe rí báyìí? Isaac bá bẹ̀rẹ̀ sí ní dolówó.
Ó sì ń lọ síwájú.
Ó ń lọ síwájú.
Ó sì pọ̀ sí títí ó fi di ènìyàn ńlá gidigidi.
Ó wá pọ̀ sí títí ó fi di ènìyàn ńlá gidigidi. Ẹ dákun, ṣé ẹ ti rí pé Ọlọ́run fúnra ẹ̀ ló ń bùkún, ló ń bù sí fẹ́yàn?
God that blesses man, not by work, not by their sweat.
Kì í ṣe iṣẹ́, kì í ṣoògùn ojú wọn. Ọlọ́run kan mọ̀ọ́mọ́ ìrànlọ́wọ́ àìtàséyẹ ẹni Ọlọ́run bá ti lè gbé ohùn rẹ̀ sókè báyìí, lẹ́sẹ̀kẹsẹ̀ ìyanu yá bẹ̀rẹ̀.
Whoever that God lifts up his voice and his head, the miracle will happen.
To 14.
To verse 14.
Ẹ jẹ́
Nítorí tí ó ní agbo àgùntàn àti ìní agbo ẹran ńlá àti ọ̀pọ̀lọpọ̀ ọmọ ọ̀dọ̀.
Ṣé ẹ ti rí báyìí? Ó ní ọ̀pọ̀ wo Isaac, Ọlọ́run bù fún tó fi jẹ́ pé kò wo ọrọ̀ tí bàbá rẹ̀ fi sílẹ̀ fún.
Isaac was so blessed that he never relied on the wealth of the father that he left behind.
Ọmọ ọ̀dọ̀ rẹ̀ àti Eliasari àti gbogbo wọn, gbogbo wọn ló sá lọ pẹ̀lú ohun ọrọ̀ Abraham nígbè.
All his father's servants, Eliezer and the rest, their father's
Nítorí pé Ọlọ́run bùkún fún Isaac gidigidi.
God blessed Isaac exceedingly.
Òun náà wá ti wá níránṣẹ́kùnrin, ó níránṣẹ́bìnrin.
He had both male and female servants.
Ó lọ́mọ ọ̀dọ̀.
He had maidens.
To 14.
Àwọn ará Filistini sì ṣe ìlara rẹ̀.
Ṣé o ti rí báyìí? Nígbà tó dé ìlú yẹn, àwọn ará ìlú yẹn ṣe ìlara ẹ̀.
When he got to that city, they envied him.
Nítorí wípé ohun ìní ẹ̀ ti papọ̀ jù.
His wealth has increased.
Ẹ jẹ́ ká wo 6 yẹn náà, 26 yẹn ni. Ẹ jẹ́ ká wo 25 to 20 àbí 22 to 25.
Ó sì kúrò níbẹ̀. Ó sì wá kànga mìíràn.
Ó wa kànga mìíràn.
Ó wá kànga mìíràn. Wọn kò sì jà nítorí rẹ̀. Ó sì pe orúkọ rẹ̀ ní Rihoboti.
Rehoboth. Rehoboti.
Rehoboti. Ó sì wí pé, ǹjẹ́ nígbà yìí ni Olúwa tó fi ayé fún wa, ààyè fún wa, àwa ó sì máa bí sí i ní ní ilẹ̀ yìí.
Àwa ó tún máa bí sí Ní ilẹ̀ yìí.
Ó sì gòkè láti ibẹ̀ lọ sí Beerṣeba.
Ó tún bá tibẹ̀ kúrò, ó tún lọ gbalẹ̀ sí Báṣébà tó 25.
Olúwa sì farahàn ní òru ọjọ́ náà.
Olúwa tún farahàn lóru ọjọ́ ọ̀hún.
Ó sì wí pé, èmi ni Ọlọ́run Abraham bàbá rẹ.
Ó wí pé, èmi ni Ọlọ́run Abraham, Bàbá rẹ.
Má ṣe bẹ̀rù, nítorí tí èmi wà pẹ̀lú rẹ.
Má ṣe bẹ̀rù, Mo ti wà pẹ̀lú rẹ.
Èmi ó sì bù sí fún ọ.
Màá tún bù sí i.
Èmi ó sì mú irú ọmọ rẹ nítorí Abraham ọmọ ọ̀dọ̀ mi.
Èmi ó sì mú irú ọmọ rẹ ṣe kí ni?
Nítorí Abraham
Ṣe ti rí báyìí? Àrọ́ ọmọdọ́mọ ẹ̀, Ọlọ́run kàn ń kọ sí, ó dẹ̀ ń bù sí fún.
God was speaking to me and was blessing him.
Ṣé bẹ́ẹ̀ ni tiẹ̀ rí?
Is that the way your own is?
Ṣé bẹ́ẹ̀ ni tiẹ̀ rí?
Is that the way your own is?
Ṣé o ti wá jogún Abẹ́òkúta?
Have you inherited Africa?
Ṣé o ti gba àdúgbò kankan ní ìwọ nìkan lóní?
Have you taken a whole area With even the money you have?
Pẹ̀lú bí owó òun ṣe pọ̀ tó. Ṣé o rí pé o ò tó Abraham?
You see, you are not up to Abraham.
O ò tó Nebuchadnezzar?
You are not up to Nebuchadnezzar.
O ò tó Isaac?
You are not up to Isaac.
Àwọn tí ìrànlọ́wọ́ àìtàsé tó dìde fún látọwọ́ Ọlọ́run.
Those that unfailing help rose for through God.
Mo gbàdúrà àwa náà ó jẹ́ kan nínú wọn.
May we be one of them.
À ń retí ẹ̀, kò tí ì dé o, ó máa dé o.
We are expecting going to come.
Praise the Lord.
Hallelujah.
Ẹ jẹ́ kí a gbàdúrà.
Shall we pray?
Bàbá wa àti Ọlọ́run wa, dúpẹ́ nítorí ẹ̀yin lẹ̀ ń ṣe ìrànlọ́wọ́ àìtàsé yìí. Àwọn tó ṣe fún àṣegbé ni. Oṣó yìí jẹ́, àjẹ́ yìí jẹ́, èmèrè yìí kọ́ lù wọ́n, ikú yìí pa wọ́n, àrùn yìí kọ́ lù wọ́n, kì í kọ́ lọ́mọ wọn. À bàbá, à ń rí ọwọ́ rẹ lára àwọn tó ń ṣe fún. Lórúkọ Jésù, bàbá, gba ọpẹ́ wa.
Amen.
À, ìbá wù mí, ìwọ Ọlọ́run àti gbogbo àwọn olùgbọ́ wa àtàwa tá à ń sọ yìí, ìrànlọ́wọ́ àìtàsé yìí, Olúwa jẹ́ káwa náà ó rí gbà.
Amen.
Síjú àánú wò wá o.
Amen.
Ìwọ tó ń lépa, tó rò pé oògùn owó ló ṣe, èèyàn mélòó ló fẹ́ fi ṣoògùn owó tí ó fi rí ìrànlọ́wọ́ àìtàsé gbà? Oògùn owó ẹ̀ ò lè kọlù àwọn tí mò ń sọ̀rọ̀ wọn yìí. Nebuchadnezzar yìí, ó gba gbogbo ìjọba ayé. Mọ̀mọ́ Queen Elizabeth, ó gba gbogbo ìjọba ìlú orílẹ̀-èdè ẹ̀. Kí oògùn owó ràn o. Olúwa, oore ọ̀fẹ́ àtagbára tí gbogbo wa ó fi súnmọ́ ọ ju ti àtẹ̀yìnwá lọ, tí a bẹ̀rẹ̀ sí ní rí ìrànlọ́wọ́ àìtàsé gbà. Olúwa, ó yá, oore ọ̀fẹ́ yìí fi fún wa.
Amen.
Jẹ́ ká rí gbà.
Àmín.
Tú ayé wa ṣe.
Àmín.
Ògo ni fún ọ lókè ọ̀run.
Hallelujah.
Mo mọ̀ pé kì í ṣe gbogbo èèyàn náà ni ó rí ìrànlọ́wọ́ àìtàsé yìí gbà láti dì ní ńlá rẹpẹtẹ, ṣùgbọ́n níwọ̀nba ibi tó bá ṣe fólúkúlùkù, Olúwa jẹ́ ká ní ìtẹ́lọ́rùn.
Àmín.
Bó o bá sì ṣe fún wa náà ní yanturu, jẹ́ ká tún ní ìtẹ́lọ́rùn.
Àmín.
Ògo ni fún ọ lókè ọ̀run.
Hallelujah.
Jésù Olúwa wa.
Àmín.